Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kì í ṣe pé mi ò fi gbogbo ara yọjú, mi ò yọjú síbẹ̀ rárá ni. Tí ẹ bá dẹ̀ béèrè pé kí ló fà á tí mi ò fi yọjú síbẹ̀, mi ò sí lé nígbà yẹn ni. Mo wà nílùú òyìnbó, mo wà ní London. Ó ti yé yín bí mo lè ṣe wà ní London yẹn. Ọjọ́ tí mo dé London yẹn, ọjọ́ kẹta ọjọ́ yẹn, ó ní ìyá wa ṣaláìsí, kọ́lọ́n kó forí jì wọ́n, ìyá Alájà Kuburat Àdíjà, màmá Wàsíù Àlàbí. Ṣé ẹ mọ̀ wípé ní ọjọ́ kẹta ọjọ́ yẹn, bí mo ṣe gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀ gẹ́lẹ́ náà ni mo pe Àlàbí. Bí ilẹ̀ ṣe pe aago ẹ̀, aago ẹ̀ ò lọ. Mo wá pe Sulaiman tó jábúrú ẹ̀. Bí mo dẹ̀ ṣe pe Sulaiman tó jábúrú ẹ̀, mo ní, "Ah, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?" Olówó alẹ́gbẹ̀ẹ́ òun ẹ bá ń gbé fóònù fún kí n kí fún ti màmá ẹ kú ọ̀rọ̀ yẹn o, ẹ̀yin wọn á dá o. Ó ti yé yín bí mo dẹ̀ ṣe gbé fóònù fún báyìí, mo kí dáadáa, mo gẹ̀ ẹ́, mo tù ú, torí kò sẹ́ni tó máa ṣe tí inú ẹ̀ máa dùn. Gbogbo wa ò kí n fẹ́ kí ìyá wa kú, kọ́ ló ń jẹ́ kó dàgbà kó dògbò. Ó ti yé yín. So Alhaji Ṣẹ̀fí Àlàó náà wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀. Bí mo ṣe kí Àlàbí tó pé o kú ọ̀rọ̀ màmá o, ó ní àkí ó dán o pé Kàdóso náà wà ń bí o. Alhaji Ṣẹ̀fí Àlàó ó lè gbé fóònù fún. Mo kí Àlàó, mo ní, Àlàó mi, a máa kú ọ̀rọ̀ yẹn, máa kú dìde. Mo mà wá London ní mà yẹ kí n wà ní ibẹ̀ yẹn pẹ̀lú yín báyìí o. Àdẹ̀parí yẹn síbẹ̀ yẹn. Ìgbà tí òde dẹ̀ máa tún kú ọ̀la ni mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe gbogbo ọjọ́ 8 tán. Ah, ẹ fẹ́ ṣe ọjọ́ 8 tán kẹ̀? Mi ò mọ̀. Bí ṣe bẹ̀ sí pé aago Àlàbí lọ nìyẹn. Àlàbí mi, mo gbọ́ pé wọ́n bá fẹ́ ṣe ọjọ́ 8 tán ni o. Ó ní ẹ bẹ́ẹ̀ ni a máa ṣe tán ni o. Mo ní kí ni mo máa ṣe báyìí o, Àlàbí? Mo dẹ̀ mọ̀ kẹ́ màálù ti máa yapa o. Ó ní, ah bàbá, màálù ti yapa o. Kí ló wá fẹ́ kémi ṣe báyìí? Ṣé kí n fi owó support ẹ? Kémi náà fi tọ́rọ́ kọ́kọ́ kan support ẹ, kí n fi show love? Bí mo ṣe sọ́njọ́ náà lọ nìyẹn o. Mo ní jẹ́ kémi náà fi nǹkan kan support ẹ, kí n fi show love. Mo ní bá mi send account number ẹ. Ó dẹ̀ lóhun ti gbọ́. Mi ì dẹ̀ gbọ́ anything mọ́. Mo mọ̀, mo dẹ̀ wò pé wẹ́, iṣẹ́ ò tí ì tán, bóyá kò fẹ́ kí n fún un ní nǹkan lásìkò yẹn ni. Ṣe understand mi? Àmọ́ pé mi ò ní ọwọ́ nínú nǹkan tó ń ṣe yẹn, àbí pé bóyá mo ń bínú àbí náà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣe understand mi? Kò sí tó jọ rárá rárá. Kò sí nǹkan tí mo ń bínú ẹ̀ nínú wọn, torí àwọn kan ò lè bínú mi. Nǹkan tá àdéjọ́ ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó yàtọ̀ síra wọn. Ó ti kò lọ sí ta fẹ́ máa bínú ara wa fún, torí pé tẹ bá wo agboolé fújì gan, àwa tá a lórúkọ nu ilé fújì, tẹ bá bẹ̀ sí ká wa méjì méní méjì mẹ́ta, àpé 10. Ẹ wá wo iye àwọn tó ń ṣe òde lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ṣẹ́ni pé àtò wọn rárá láti ṣeré fún wọn, àfi ká túbọ̀ pọ̀ sí kó ló túbọ̀ tún gbé àwọn míì dìde dáadáa. Ó ti yẹ yín. So jẹ́ ní ìṣẹ̀lẹ̀ mi àtàlàbí òní ní gbọ́n mi sí òkúta yìí máa fi parẹ́. Kò sí tá a fẹ́ jọ máa fà àǹfà tó jọ bẹ́ẹ̀ rí láyé. Irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì rí láyé. Àti pé ọ̀rọ̀ kí ló jẹ́ jọ́rọ̀ ọjọ́ orí gan, ọ̀rọ̀ ọjọ́ orí là ń sọ yìí. Ẹ wò mí, gbogbo tèmi máa ń bẹ lọ́hùn fún láyé mi ni wípé bí nǹkan bá ṣe ń dírágì pé mo jù ẹ lọ, mo jù ẹ lọ ń gùn kan n ti máa ń bẹ lọ́hùn, ìwọ lọ́hùn ṣáà máa ṣe nǹkan àgbà fún mi. Èmi àtàlàbí ò sí lẹ́nu tó ń fa kwanta kankan o. Kò sí ohun tó jọ rárá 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 o, kò sí ohun tó jọ àtọ̀.
Kábíyèsí kan lọ́mọdé olójú ẹ̀sìnlẹ̀ ọlọ́gbọ́n àṣìlá ó ní láti ẹ̀sẹ̀ àti nínú ilẹ̀ yìí wà nígbà tí bàbá nígbà tí bàbá ń wá yá. Wàhálà tí lè bá bọ̀ ní ilé lọ́sọ̀. Jẹ́ ìṣeré fún mi lẹ́lẹ̀ yìí kójó.
Ṣìjọ eré Santos ní. Ṣàṣà máa làwọn. Ìyẹn ńlá kó wọn jọ. Ìyẹn lè kó fẹ́ jùlọ. Honda Jampalongo Entertainment.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.